Ẹ̀yin bọ́bọ̀.
Baby.
Yà, mo ti ń pè é láti.
Ọmọ òbomi tó ti pẹ́.
Ẹ mo ti múra lọ́wọ́ náà ni mo ṣe ní pé kí n má waste card ẹ̀.
Ah, kí ló wọ̀ yìí náà?
Ẹyẹ ni mí.
Oh, mi ì sọ fún ẹ, baby. Aṣọ yẹn fine gan o, but àbúrò mi lòun like ẹ̀.
Má bàa bọ̀.
Mo mọ̀ pé àbúrò mi ò lè rí nǹkan tí mo fẹ́ wọ̀ kó má dàbí ẹni pé bóyá èèyàn family ni wá, so bóyá lòun like ẹ̀, mo kàn mú fún un. Sísè mi láṣọ púpọ̀.
Ní sùúrù, kí ló ń sọ? Kí ló ń kàkàlẹ̀? Èmi ra white gown fún ẹ so that èmi àti ẹ máa wọ white white jáde. Wọ́n sọ fún pé àbúrò ẹ máa ṣọ ẹ. Kí ló mean by that?
Ẹ mo láṣọ púpọ̀ náà, òun dẹ̀ lòun like ẹ̀. Ìgbà tó ti like nǹkan, kò ní
Ìgbà tó mọ̀ pé láṣọ púpọ̀, ó ṣe sọ pé kí n ra èyí tó bá wù mí fún ẹ kí wọlé wọ̀ tẹ̀lé mi náà.
Ibi wo yẹn tí ló má jẹ́ kí yẹn dá wa dúró àti jáde.
Àwọn máa dá wa dúró.
Bẹ́ẹ̀ ni.
Àbá lọ bá mú gown yẹn. Ó mọ iye tí mo rà á ni.
Báwo ló máa ní kí n lọ mú nǹkan tí mo ti fáàbúrò mi?
Wàá sọ fáàbúrò ẹ pé boyfriend ẹ ló rà á fún ẹ.
Àṣé mo wá fẹ́ kí n fi torí boyfriend nísìnyí, okùn ìyá má jẹ́ kó.
Aṣọ tó nílé tẹ́lẹ̀, má wọ̀ tẹ̀lé mi, má wọ̀ tẹ̀lé mi.
Ẹ ṣe máa lọ rà mí wá ń gbà yẹn.
Kí tún lọ rà mí wá.
Ẹ kò bá tó bá lọ rà mí wá.
Pàbúrò ẹ kó bọ́ gown yẹn fún mi.
Rárá.
Kí ló mean by that now?
Má jà ṣe bẹ́ẹ̀ yẹn, má jà ṣe bẹ́ẹ̀ mi. In fact, kó wà nulẹ̀ gan, mi lè lọ bá pé kó fún mi padà. Ábọ̀tìbọ̀tì ti padà lọ sí school. So ìyẹn ti lọ.
Ẹni kó fún ẹ lówó gown yẹn. Let me tell you something. Nǹkan tí boyfriend ẹ bá ti rà fún ẹ, òun ni kó máa wà pẹ̀lú ẹ, because mo like ẹ, mo ṣe rà á fún ẹ pé kó lè wà lára ẹ. Mi sọ fún ẹ pé torí kò lè fún family ẹ náà.
Àbúrò mi dẹ̀ rí.
Anything tí boyfriend ẹ bá ti fún ẹ, it has to be with you, not with your family.
Ṣé èyí tó fún mi láti ṣe, ṣé mo fún yàn ní? Mi ṣáà fún yàn, ó wà nulẹ̀. Ó dẹ̀ lóun like eléyìí nìyẹn, mi gbọ́dọ̀ jẹ́ kó máa jọ big deal.
Ó ṣe big deal ni, ó mọ̀ nǹkan tójú mi rí ni. Aláyẹ pàbúrò ẹ, pàbúrò ẹ kó bá mi gbé wá, ó mọ̀ nǹkan tójú mi rí ni. Kò lọ anything. Ah, I bought you something kí lè rí lára ẹ kó lè wọ́ tẹ̀lé mi rí àti pàbúrò àbúrò ẹ ti
Má jẹ́ káwọn èèyàn máa rò bóyá à ń jà.
Ìtàláwà kọ́ God over ni. Àbúrò ẹ kó fún mi láṣọ yẹn.
Àwọn lè.
Ṣé nǹkan tá a fẹ́ máa ṣe lélẹ̀ báyìí?
Ó ti ṣẹlẹ̀ nìyẹn, bí mo ṣe rí ló ti rí yẹn. Àbúrò ẹ kó dáṣọ yẹn padà, ọ kó fún ẹ lówó ẹ kálẹ̀ fi rà mí.
Bóyá rí lélẹ̀, bóyá rí lélẹ̀.
Èmi nìyẹn. Mo lè fún àbúrò ẹ nìkan, máa rà á fún on my own opinion wípé yá, mo fẹ́ rà á fún àbúrò Aláyẹ pé kò bá mi wú gown.
Ẹbí mi mo ti rẹ.
Wèrè ti ṣẹlẹ̀.
Ah.
Ó yá wèrè o.
Bí mo ti fún lélẹ̀ ní ọdẹ fẹ́ máa
Má pè mí baby, pè mí ní bro. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn serious. Yes.
Bro. Mo ti fún àbúrò mi.
Yes dear.
Kò dẹ̀ sọ̀rọ̀ kan tó fẹ́ ṣe sí.
Ah, má ṣe nǹkan.
Kí ló fẹ́ ṣe?
Má gbowó gown yẹn.
Ok, owó ló fẹ́ gbà.
Má gbà á.
Pàkà nọ́mbẹ̀.
Lọ bẹ́ẹ̀ yá.
13,500 ni.
Mo lè rojọ́. O ṣàfẹ́ fi torí eléyìí o fẹ́ máa dájà lẹ lórí pé mo fẹ́.
Ṣí ṣí àpò ẹ. No, dájà lẹ, you can't give your sister something I bought for you.
Pàkà nọ́mbẹ̀, èló ló rà?
Ṣí àpò ẹ.
Èló ló rà?
13,500.
Ó yá, aṣọ 35 ló rà ló ń pariwo lé mi lórí.
Ó easy.
Fábúrò mi.
Ó easy.
Torí 35
Tí ò bá fine, ṣàbúrò ẹ máa mú.
Kí má please àbúrò mi.
Tí ò bá fine, ṣàbúrò ẹ máa mú.
Pàkà nọ́mbẹ̀, má yìí rojọ́ jù.
Ó yá, máa tẹ̀.
Ó yá.
90 44.
90 44.
Ó ti gbé wá.
Òun nìyẹn.
Òun nìyẹn.
Nǹkan kálá.
Fi charges sórí ẹ̀ náà, má send ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó tiẹ̀ ṣe wá bàjẹ́ báyìí náà.
Má send ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó lè fẹ́ gba charges.
Fi sí.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹni ajé.
Ọlá pé mi.
Ṣí àpò ẹ̀ kó fi sí.
Okay.
Ṣí gbá ẹ̀mí ẹ̀ níní jẹ́.
Ọlá, ó yá.
Ṣí gbá ẹ̀mí ẹ̀ níní jẹ́.
Jẹ́ ìrìsíìfù ẹ̀.
Sísè náà play play.
Ó ti wọlé, ajá ká ọ̀dà aráìdì ká máa lọ bẹ́ẹ̀ yẹn.
Ìwà sàlẹ̀ ọ̀dà rẹ̀ dìkẹ́ máa lọ.
Kí ló mean by that náà? Ṣé ò lọ mọ́ ni?
Jáde mọ́.
Kí ló ṣe mood ẹ?
Mood mi ti change.
Ó ti change.
Orí ọkàn ẹ̀jẹ̀ lọ.
Wọlé lọ.
Máa lọ.
Ó dàbọ̀.
Má pè mí o.
Ìsìnkú rẹ ò ní ṣoríire.